Kilarigbo TV, ìkànnì amúlùdún àkọ́kọ́ tó ń gbé àṣà àti ìṣẹ̀lẹ̀ Yorùbá lárugẹ.
A kú déédé àsìkò yìí, gbogbo ẹ̀yin olólùfẹ́ Kílárígbọ́ TV jákèjádò ilẹ̀ Nàìjíríà àti lẹ́yìn odi. Lónìí, a ó máa ṣe ìrántí gbogbo àwọn gbajúmọ̀ àti amúlùdùn tí wọ́n ti ṣaláìsí ní ọdún 2023. Bó tilẹ̀ jẹ́ wípé wọn kò sí pẹ̀lú wa mọ́, ṣùgbọ́n títí láéláé la ó máa ṣèrántí gbogbo iṣẹ́ ribiribi àti ipa tí wọ́n kó nílẹ̀ yìí. A ṣe ìyẹ́sí ọ̀kọ̀ọ̀kan lára àwọn olóògbé yìí tí wọ́n ti fi iṣẹ́ wọn dá ayọ̀ àti ìdùnnú sílẹ̀ fún ọ̀pọ̀lọpọ̀ èèyàn nílẹ̀ Nàìjíríà àti lẹ́yìn odi. Ẹ jẹ́ ká mú àkókò yìí kí a fi bojú wẹ̀yìn wo àwọn olóògbé yìí àti ipa rere tí wọ́n ti kó lára àwọn olólùfẹ́ wọn látàrí iṣẹ́ tí wọ́n ń ṣe gẹ́gẹ́ bí òṣèré tíátà, olórin, eléré ìdárayá tàbí oníbọ́ọ̀lù àfẹsẹ̀gbá.
A ò ṣe onírèsé sọ pé òun ò fi gbá mọ́ o, èyí tó ti fi sílẹ̀ ò lè parun. Murphy Àfọlábí kú, sinimá ńlá tó ṣe sílẹ̀.
Àkọ́kọ́ ẹni tí a máa máa ṣe ìrántí ẹ̀ lónìí, òun náà ni Murphy Àfọlábí. Murphy Àfọlábí jẹ́ gbajúmọ̀ òṣèré tíátà tó dáńgájíá tí ó sì ti kópa nínú ọ̀pọ̀lọpọ̀ eré àgbéléwò ti èdè Yorùbá nílẹ̀ yìí. Ọjọ́ 14 oṣù karùn-ún ọdún 2023 òun ni Murphy Àfọlábí jáde láyé lẹ́yìn ìgbà tí ó ṣèṣì ṣubú ní ilé ìwẹ̀ kó tó di wípé wọ́n gbé e dìgbàdìgbà lọ sí ilé ìwòsàn, ṣùgbọ́n kò yé. Lẹ́yìn ọjọ́ 9 tí Murphy Àfọlábí ṣe ọjọ́ ìbí rẹ̀ eléyìí tí ó pé ọmọ ọdún 49, òun náà ni ó jáde láyé. Ó ṣeni láàánú wípé kò gbádùn ayẹyẹ ọjọ́ ìbí náà fún ìgbà púpọ̀ kó tó di wípé ọlọ́jọ́ dé. A gbàdúrà kí Ọlọ́run kó tẹ́ wọn sí afẹ́fẹ́ rere.
A ò ṣe onírèsé sọ pé òun ò fi gbá mọ́ o.
Tí bá mú ìgò tí bá là mọ́ ìwọ lórí bàbá yìí.
Tí arígbò tẹ́ ń sọ yìí kò jọ á lójú èmi tẹ́ ń wò tẹ́ ẹ bá ń gbọ́ sílé fágúnbẹ, èmi ni mò ń jẹ́ bẹ́ẹ̀.
Ẹnì kejì tí a ó máa ṣe ìrántí ẹ̀ lónìí, òun náà ni Sidikat Odùkànwé tí ọ̀pọ̀lọpọ̀ mọ̀ sí Ìyábọ̀ Òkò, eléyìí tí ó jẹ́ àgbà òṣèré tíátà Yorùbá nílẹ̀ yìí tí ọ̀pọ̀lọpọ̀ sì mọ̀ fún oríṣiríṣi ipa tí wọ́n ti kó nínú sinimá. Ọjọ́ 21 oṣù kẹfà ọdún 2023 òun ni Ìyábọ̀ Òkò jáde láyé látàrí àrùn rọpárọsẹ̀. Ọmọ ọdún 62 ni Ìyábọ̀ Òkò nígbà tí wọ́n jáde láyé. A gbàdúrà kí Ọlọ́run ọba kó pa àṣìṣe wọn rẹ́ kó sì tẹ́ wọn sí afẹ́fẹ́ rere.
Ọmọ pé ọ̀pọ̀lọ tí ọ̀dà máa ṣẹ́gìrì sí yàn lágbà.
Orí yín bàjẹ́ mà. Orí yín bàjẹ́.
Orí wọn bàjẹ́, orí wọn.
Ìbá ìwà sọpin ló jẹ́, ìbá sọmi, ìbá sọmọdé, ìbá sàgbàlagbà, ìyàkúyà lásán wèrè yóò tó wọ́n yẹ wèrè ni o. Àṣẹ àṣẹ ẹgbẹ́ ní ẹ̀mí lé o, ẹni bá fẹ́ torí ikú ọmọ jẹ́ inú ẹ̀mí owó.
Ẹ̀rọ̀jú olè ẹ ò alẹ́, ẹ̀rọ̀jú olè ẹ ò ọmọ ni yóò ṣàgbàfọ̀ ó kaṣọ wálé lójoojúmọ́ ló ń kaṣọ wálé, ẹ̀rọ̀jú olè
Àbádìyẹ Àdìgún lọ gbé.
Àdìgún fún lóúnjẹ ní ìpàdé rẹ̀. Àdìgún lóúnjẹ.
Ẹnì kẹta tí ó dolóògbé láàrin àwọn gbajúmọ̀ nílẹ̀ yìí lọ́dún 2023 òun náà ni Òjó Arówóṣafẹ́ tí ọ̀pọ̀lọpọ̀ mọ̀ sí Bàbá Fádèyí Olóró. Fádèyí Olóró jẹ́ àgbà òṣèré tíátà nílẹ̀ yìí tí ó ti kópa nínú oríṣiríṣi eré orí ìtàgé àti sinimá àgbéléwò ti èdè Yorùbá.
Ọjọ́ 7 oṣù kẹta ọdún 2023 ní Fádèyí Olóró jáde láyé látàrí àìsàn ọlọ́jọ́ pípẹ́. Ọmọ ọdún 76 òun ni Fádèyí Olóró jẹ́ nígbà tí wọ́n jáde láyé. Kí Ọlọ́run kó tẹ́ wọn sí afẹ́fẹ́ rere.
Ìyá pọ̀ jẹ́ sọ́sọ́ ni. Wo ọmọ tó ṣe ìdíjọ́ kórí ibú ràn mí kọ́ lọ sórí pálá lọ kó sọ kọ́ kọrí sódò kọ́ lọ wọ eyín rẹ kankan méje ni owó dání èpè pọ̀ jẹ́ tiẹ̀ òkúta bá sọ mọ́pẹ́ lọ́pẹ́ sọ ọmọ bọ́ ọmọ bàbá tó ní ọ̀yá bẹ́ẹ̀ èpè mọ̀ ojú ní mẹ́rin lókè rẹ̀ tí ò lè wò láyé.
What do you call your name?
Oh, Oga, how many times do you want me to tell you my name? My name is Toyin.
Toyin Tomato. What a precious name. Anyway, by the way, are you married?
Ah, no. How can I be? I know. I'm a young girl. I'm only 24 years old. It's just that I'm well fed and this little fat.
No, you are not fat.
Ẹlòmíràn tí a ó máa ṣèrántí rẹ̀ lónìí òun ni Yẹmí Lawrence Adéyẹmí tí ọ̀pọ̀lọpọ̀ mọ̀ sí Bàbá Suara. Bàbá Suara jẹ́ àgbà òṣèré tíátà nílẹ̀ yìí tí wọ́n ti kópa nínú oríṣiríṣi sinimá. Ọ̀pọ̀lọpọ̀ mọ̀ wọ́n fún ipa tí wọ́n kó nínú iṣẹ́ Wálé Adénúgà Productions Super Story àti Oh Father Oh Daughter àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ọjọ́ 24 oṣù kẹsàn-án ọdún 2023 òun ni Bàbá Suara jáde láyé látàrí àìsàn kan tí wọ́n dojúkọ. Ọmọ ọdún 85 òun ni Bàbá Suara jẹ́ nígbà tí wọ́n jáde láyé. Kí Ọlọ́run kó túbọ̀ máa tẹ́ wọn sí afẹ́fẹ́ rere.
Is that so?
It is a fact.
Oga Suara, can you maintain me? We have a saying that says, ọbẹ̀ tó dùn, owó ló pa. The soup wey sweet, na money kill am.
Sórí ọ̀rọ̀ tó bá wá sọ́dọ̀ mi kì í ṣe ọ̀rọ̀ òjòwú. Tó bá jẹ́ pé ó jẹ́ òjòwú ni, ìbá ti kọrin kan fún nínú ilé mi lọ́hùn, ìbá ti mú iyì lọ́kàn padà. Wọ́n kọrin òun fún pé orin tá a kọ fún tòun wà wọ́n pè òjòwúbìnrin àfàdífà wájú bọ́lọ̀ ìṣòlá a sì máa wúkọ́ kúẹ̀kúẹ̀ a sì máa wúkọ́, ìbá ti kọrin fún.
Ẹlòmíràn tí a ó tún máa ṣe ìrántí àti ìyẹ́sí fún ní òní òun ni Sunday Akínọlá tí ọ̀pọ̀lọpọ̀ mọ̀ sí Bàbá Fèyíkọ́gbọ́n. Bàbá Fèyíkọ́gbọ́n jẹ́ gbajúmọ̀ òṣèré tíátà nílẹ̀ yìí tí wọ́n ti kópa nínú oríṣiríṣi sinimá àgbéléwò ti èdè Yorùbá. Ọjọ́ 9 oṣù kínní ọdún 2023 òun ni wọ́n ṣaláìsí látàrí àrùn kíndìnrín àti àrùn ẹ̀jẹ̀ ríru. Ọdún 80 òun ni Bàbá Fèyíkọ́gbọ́n lò kí ọlọ́jọ́ tó dé. Kí Ọlọ́run ọba kó pa àṣìṣe wọn rẹ́, kó tẹ́ wọn sí afẹ́fẹ́ rere.
Ẹ máa pẹ́, máa pẹ́, yá olúgbò ò gbọ́dọ̀ máa wó, kò gbọ́dọ̀ máa wó, kò gbọ́dọ̀ máa wó nínú ilé ìyá rẹ̀ sọ gbọ́dọ̀ mòrò.
Bẹ́ẹ̀ni. I was praying, telling God that I need female as the first child. Because I know the benefit. Àwọn emukwu oge mama na aṅụrị.
Ẹlòmíràn tí a ó tún máa ṣèrántí rẹ̀ lónìí gẹ́gẹ́ bí olóògbé gbajúmọ̀ tí ó ti lọ nílẹ̀ yìí òun náà ni Brymo Uchegbu, eléyìí tí ọ̀pọ̀lọpọ̀ mọ̀ sí Don Brymo. Don Brymo jẹ́ ògbóǹtarìgì òṣèré tíátà ti èdè Gẹ̀ẹ́sì nílẹ̀ yìí tí àwọn èèyàn sì mọ̀ fún oríṣiríṣi ipa tó ti kó nínú sinimá àgbéléwò ti èdè Gẹ̀ẹ́sì nílẹ̀ Nàìjíríà títí dé gbogbo ìlú ọba. Ọjọ́ 15 oṣù kẹfà ọdún 2023 òun ni Don Brymo ṣaláìsí. Gẹ́gẹ́ bá a ṣe gbọ́ ni wípé ó sùn náà ni kò jí mọ́. Kí Ọlọ́run ọba kó tẹ̀ sí afẹ́fẹ́ rere.
If you like, stay here from thy kingdom come. If you like, frown your face like Nsiama Anaja. Whatever you like, do to yourself. You see that boy, you must marry.
You can't beat them, join them, they say.
This is what pride and devotion means to friendship. So long, good friends.
Lẹ́yìn náà ni Obinna Nwafor tí ọ̀pọ̀lọpọ̀ mọ̀ sí Saint Obi. Saint Obi jẹ́ àgbà òṣèré tíátà èdè Gẹ̀ẹ́sì nílẹ̀ yìí tí àwọn èèyàn sì mọ̀ fún ipa oríṣiríṣi tí ó ti kó nínú oríṣiríṣi sinimá àgbéléwò ti èdè Gẹ̀ẹ́sì nílẹ̀ yìí títí dé òkè òkun. Ọjọ́ 7 oṣù karùn-ún ọdún 2023 ni Saint Obi jáde láyé látàrí àìsàn àìmọ̀dí kan tí ó ti ń bá a jà fún ọjọ́ pípẹ́. Ọmọ ọdún 68 òun ni Saint Obi jẹ́ kó tó di wípé ó jáde láyé. Kí Ọlọ́run ọba kó tẹ́ ẹ sí afẹ́fẹ́ rere.
Imagine a world without refugees. Imagine a world without guns and weapons. Imagine.
Ẹlòmíràn tó jẹ́ gbajúmọ̀ tá ó máa ṣe ìrántí rẹ̀ lónìí gẹ́gẹ́ bí olóògbé, òun náà ni Mukaila Adédìgbà tí ọ̀pọ̀lọpọ̀ tún mọ̀ sí Síkírù. Mukaila Adédìgbà jẹ́ gbajúmọ̀ òṣèré tíátà ti èdè Yorùbá tí ó ṣaláìsí ní ọjọ́ 13 oṣù karùn-ún ọdún 2023 látàrí àìsàn ráńpẹ́ kan. Ọdún 49 òun náà ni wọ́n lò láyé kó tó di wípé ọlọ́jọ́ dé. Kí Ọlọ́run ọba kó tẹ́ wọn sí afẹ́fẹ́ rere. Ẹlòmíì tí a ó máa ṣe ìrántí rẹ̀ lónìí, òun náà ni Afeez Agoro tí ó jẹ́ ọmọkùnrin tó ga jù lọ ní ilẹ̀ yìí. Ọjọ́ 16 oṣù kẹfà ọdún 2023 òun náà ni Agoro jáde láyé látàrí àwọn àìsàn kan tí ó ti ń kojú fún ọjọ́ pípẹ́. Ọmọ ọdún 47 òun ni Afeez Agoro nígbà tí ó jáde láyé. Kí Ọlọ́run kó pa àṣìṣe rẹ̀ rẹ́. Chikweze Nwaeze òun ni ẹlòmíràn tí à ń ṣe ìrántí rẹ̀ gẹ́gẹ́ bí ìkan lára àwọn gbajúmọ̀ tí ó jáde láyé ní ọdún 2023. Chikweze Nwaeze ó jẹ́ gbajúmọ̀ òṣèré tíátà ti èdè Gẹ̀ẹ́sì tí ọ̀pọ̀lọpọ̀ mọ̀ fún oríṣiríṣi ipa tó ti kó nínú sinimá àgbéléwò ti èdè Gẹ̀ẹ́sì, pàápàá jùlọ láàárín àwọn òṣèré tíátà ti èdè Ìgbò. Ọjọ́ 14 oṣù karùn-ún ọdún 2023 ni Chikweze jáde láyé lẹ́yìn àwọn ìdojúkọ tí ó ṣẹlẹ̀ lẹ́yìn ìgbà tí wọ́n ṣe iṣẹ́ abẹ ti ọpọlọ tí àwọn olóyìnbó ń pè ní brain surgery. Kí Ọlọ́run ọba kó tẹ́ wọn sí afẹ́fẹ́ rere.
If you try, you not succeed. Try and do your best. Try and do your best. And leave the rest for God. If you try, you not succeed. Try and do your best. And leave the rest for God.
Ẹlòmíràn tí a ó tún máa ṣèrántí rẹ̀ lónìí òun ni gbajúmọ̀ olórin Chris Mba. Chris Mba jẹ́ àgbà olórin takasúfe nílẹ̀ yìí tí ọ̀pọ̀lọpọ̀ mọ̀ fún àwọn orin bíi Funky Situations, Baby Don't Cry, Love Everyday àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Àwọn orin eléyìí jẹ́ àwọn orin tí wọ́n ti kọ nígbà 80s lọ́hùn-ún tí àwọn èèyàn sì ń gbádùn ẹ̀ di ọjọ́ òní. Ọjọ́ 3 oṣù karùn-ún ọdún 2023 òun ni Chris Mba jáde láyé látàrí àrùn ọkàn tí ó ti ń dojúkọ fún ọjọ́ pípẹ́. Ilé ìwòsàn ní ìlú ọba lọ́hùn-ún òun náà ni ó ti ṣolóògbé níbi tí wọ́n ti ń tọ́jú ẹ̀. Kí Ọlọ́run ọba kó tẹ́ ẹ sí afẹ́fẹ́ rere.
Money, yeah, money, yeah. Money, you get serious power. Money, money, oh money. Money, the root of all evil. Money.
Ask about me, ask about me. Wọ́n ti lé mi bọ̀ wọ́n mú mi. Ọmọ Ọlọ́run kò lè sú mi. Sékéséké búlá, I'm still getting my moolah. Dọ́là pẹ̀lú náírà, ikú tó pààyà tíṣà, ó lè pa àwọn nígà. Kí ló ń fọlọ́jọ́?
Ẹyẹ ló fò lókè.
Eléyìí tí ó mì gbogbo ìlú tìtìtì, tí ó fi àwọn ọmọ Nàìjíríà làkàlàkà jù nínú gbogbo àwọn tí wọ́n jẹ́ gbajúmọ̀ tí wọ́n dolóògbé ní ọdún 2023. Òun náà ni Ìléríolúwa Alọ́ba tí ọ̀pọ̀lọpọ̀ mọ̀ sí Mohbad, gẹ́gẹ́ bó ṣe jẹ́ wípé òun náà ni ẹni tí ó kéré jùlọ láàrin gbogbo àwọn gbajúmọ̀ tí wọ́n fi ayé sílẹ̀ ní ọdún 2023 yìí. Mohbad jẹ́ olórin tàkasúfèé tí ó gbajúmọ̀ nílẹ̀ yìí títí dé gbogbo ìlú ọba. Ọjọ́ 12 oṣù kẹsàn-án ọdún 2023 òun ni Mohbad jáde láyé, ṣùgbọ́n ohun tí ó ṣekú pa gangan ní pàtó kò tí ì jẹ́ mímọ̀ fún ọ̀pọ̀lọpọ̀ èèyàn, bó ṣe jẹ́ wípé ọ̀rọ̀ ikú ọ̀dọ́mọkùnrin náà ṣì wà ní ilé ẹjọ́ tí wọ́n ń gbìyànjú láti mọ ohun tí ó ṣekú pa gangan pàtó. Lára àwọn àhesọ tí a gbọ́ náà ni wípé nọ́ọ̀sì alábẹ́rẹ́ kan tí ó wá ṣe ìtọ́jú ẹ̀, òun ló ṣi abẹ́rẹ́ fún tó fi di wípé abẹ́rẹ́ náà gbòdì lára rẹ̀. Wọ́n gbìyànjú láti gbé lọ sí ilé ìwòsàn, ṣùgbọ́n aṣọ ò bọ́mọ yẹ mọ́. Ó ṣeni láàánú wípé ìgbà tí ọmọkùnrin yìí tí ó bẹ̀rẹ̀ sí ní di gbajúmọ̀ nídìí iṣẹ́ orin yìí, òun náà ni ọlọ́jọ́ dé. Ọ̀pọ̀lọpọ̀ mọ Mohbad fún oríṣiríṣi àwọn orin tí ó ti kọ. Ọmọ ọdún 27 òun ni Ìléríolúwa Lọ́ba Mohbad nígbà tí ó jáde láyé. Kí Ọlọ́run ọba kó tẹ́ sí afẹ́fẹ́ rere. Lẹ́yìn náà ni Olóyè Akíntọ́lá Williams. Olóyè Akíntọ́lá jẹ́ àkọ́kọ́ gbáǹkọ́gbì oníṣirò tí àwọn olóyìnbó ń pè ní chartered accountant nílẹ̀ yìí. Ọjọ́ 11 oṣù kẹsàn-án ọdún 2023 òun ni Olóyè Akíntọ́lá Williams ṣaláìsí ní inú ilé wọn ní ìlú Èkó. Olóyè Akíntọ́lá jẹ́ àgbà olórí pípé àti oníṣẹ́ ìṣirò tí wọ́n sì ti fi ipa wọn tọ́ àwọn ọ̀dọ́ lóríṣiríṣi nípa iṣẹ́ ìṣirò nílẹ̀ yìí. Ọdún 104 òun ni Olóyè Akíntọ́lá lò nílé ayé kí ọlọ́jọ́ tó dé. Kí Ọlọ́run ọba kó pa àṣìṣe wọn rẹ́, kí ó tẹ́ wọn sí afẹ́fẹ́ rere. Ẹlòmíràn tí ó ṣolóògbé ní ọdún 2023 òun náà ni gbajúmọ̀ oníròyìn Aisha Bello Mustapha, eléyìí tí ó jẹ́ oníròyìn ti iléeṣẹ́ amóhùnmáwòrán NTA láti ọjọ́ pípẹ́. Aisha Bello Mustapha ṣolóògbé ní ọjọ́ 10 oṣù kejìlá ọdún 2003. Ọ̀pọ̀lọpọ̀ mọ̀ Aisha Bello Mustapha fún iṣẹ́ ribiribi tó ń ṣe gẹ́gẹ́ bí oníròyìn àti olóòtú ètò eléyìí tí ó múnádóko. Bákan náà ni ó ti kó ipa ribiribi ní ayé àwọn ọ̀dọ́, pàápàá jùlọ àwọn ọ̀dọ́bìnrin, láti máa tọ́ wọn sọ́nà ní ìdí iṣẹ́ rẹ̀ tí àwọn olóyìnbó ń pè ní empowerment. A gbàdúrà kí Ọlọ́run ọba. A kú déédé àsìkò yìí, gbogbo ẹ̀yin olólùfẹ́ Kílárígbọ́ TV. Ẹ jẹ́ kí a bójú wẹ̀yìn kí a wo gbogbo àwọn gbajúmọ̀ tí wọ́n bí ọmọ tuntun ní ọdún 2023. Ní ọdún yìí, a ti rí ọ̀pọ̀lọpọ̀ àwọn gbajúmọ̀ tí wọ́n bí ọmọ tuntun, látòrí àwọn òṣèrékùnrin títí dórí àwọn òṣèrébìnrin, àwọn olórin, àwọn gbajúmọ̀ àti àwọn amúlùúdùn lọ́lọ́kan òjọ̀kan. Òun náà ni wọ́n ti kéde lórí ayélujára nípa ayọ̀ abara tíntín tí ó darapọ̀ mọ́ ẹbí wọn. Ẹ jẹ́ kí a máa mú wọn lẹ́lẹ́sẹẹsẹ. Gbajúmọ̀ olórin ẹ̀mí Tim Godfrey jẹ́ ìkan lára àwọn gbajúmọ̀ tí wọ́n bí ọmọ tuntun ní ọdún yìí, ìyẹn ní ọjọ́ 11 oṣù kejì ọdún 2023. Eléyìí ṣẹlẹ̀ lẹ́yìn bíi oṣù 10 tí wọ́n ṣe ìgbéyàwó wọn ní ọdún 2022. Ọmọbìnrin làǹtìlanti òun náà ni wọ́n bí, tí wọ́n sì wá sí orí ayélujára láti wá sọ wípé Olúwa ṣeun, ọmọ mi ti dé o.
Gịnị ka m na-achọnụ? Ị ma na Chukwu agọzigo m, o nyelu m ihu, nyelu ya umi. What am I looking for? Say my God, it don't bless me.
Gbajúmọ̀ òṣèré tíátà Kìkì Bákàrè náà jẹ́ ìkan lára àwọn gbajúmọ̀ tí wọ́n bí ọmọ tuntun ní ọdún 2023 yìí. Ọjọ́ 7 oṣù kejì ọdún 2023 òun náà ni wọ́n bí ọmọ àkọ́bí wọn tí wọ́n pe orúkọ rẹ̀ ní Jason Òkìkíọlá. Lórí ayélujára ni wọ́n ti fi àwọn àwòrán kan tí a rí òṣèrékùnrin Kìkì Bákàrè àti ìyàwó rẹ̀ nínú oyún. Àwòrán yìí ni wọ́n fi kéde fún gbogbo àwọn olólùfẹ́ wọn wípé ọmọ àkọ́bí àwọn ti dé o, àwọn ti di bàbá ọmọ. Eléyìí sì jẹ́ ìbùkún tí ó ga jùlọ.
I go be your Romeo, you go be my Julie.
Ilé tèmi àtọkọ mi jọ gbé tó ti yẹ.
Madam, Italy.
Wọ́n ta kí ni? Wait, wait. Wọ́n pè é ní.
I did.
Nígbà wo ló pè mí?
Àlùbáríkà tó ń gun eré àlùbáríkà ni.
Sọ fún ìyàwó ibi tí báwo.
Gbajúmọ̀ mìíràn tí ó bí ọmọ tuntun ní ọdún 2023 òun náà ni òṣèré tíátà Ṣọlá Kòsọ́kọ́, eléyìí tí ó jẹ́ ọmọ bíbí inú àgbà òṣèré tíátà Jídé Kòsọ́kọ́. Ní ọjọ́ 7 oṣù kínní ọdún 2023 òun náà ni òṣèrébìnrin yìí bí ọmọ tuntun, eléyìí tí ó jẹ́ ọmọ kẹta eléyìí tí wọ́n bí fún olólùfẹ́ ọkọ wọn Abíọ́dún Abìnà. Ayọ̀ abara tíntín yìí wọlé tọ̀ wọ́n wá ní ẹ̀yìn ìgbà tí wọ́n ṣẹ̀ṣẹ̀ ṣe àyájọ́ ọjọ́ ìbí wọn tí wọ́n pé ọmọ ọdún 43.
Ó ṣáà lè máa tàn mí. Bọ́lá ti tó. Ẹ ya wèrè ni èwo ni ìyàwó màmá bá wòlé kékeré. Ṣé o mọ nǹkan tó ń sọ ṣá? Are you mad? Ìyàwó mi lélẹ̀.
I'm not your wife.
God bless.
My husband here.
Ṣèyí fún mi or Ṣèyí.
Ìdẹ̀ra Olúwa lorúkọ mi.
Tí a bá ní ká dijú báyìí kẹ́ni búburú fi kọjá, tí èèyàn rere máa fi lọ mọ́ wa lára, a ò ní mọ̀ o.
Ṣé wàá wọlé?
Tẹ́lẹ̀ nǹkan ṣé ta ni mo fẹ́ dúró sí ni?
Àwọn gbajúmọ̀ mìíràn tí wọ́n bí ọmọ tuntun ní ọdún 2023 òun náà ni gbajúmọ̀ òṣèré tíátà Adéníyì Johnson àti ìyàwó rẹ̀ Ṣèyí Ẹ̀dùn. Bí ẹ ò bá gbàgbé, lọ́kọláya yìí ti ń wojú Ọlọ́run fún ọmọ fún bíi ọdún 7 kó tó di wípé Ọlọ́run wá ta wọ́n ní ọrẹ ìbejì làǹtìlanti. Ọ̀rọ̀ yìí jẹ́ ọ̀rọ̀ ìdùnnú fún gbogbo àwọn olólùfẹ́ wọn, pàápàá jùlọ àwọn òṣèré méjèèjì yìí. Nínú ọ̀rọ̀ tí Ṣèyí Ẹ̀dùn sọ, ó ní wípé Ọlọ́run ti sọ ẹ̀gàn òun dògo torí wípé ojú rí tó àti pé kí ni etí àwọn ò gbọ́ tán lórí ọ̀rọ̀ ọlọ́mọdé yìí, ṣùgbọ́n nígbẹ̀yìngbẹ́yín tí Ọlọ́run ni ó ṣe.
To run my friendship. Who are you?
What friendship?
Of course, baby. Friendship. You expected me to say relationship? What be now? Ṣé mo ever
The ghost in this house and it's becoming too scary.
Ọláyẹmí. Ọláyẹmí.
Option méjì ló ní bí a kò di bonnet máa fi kó wọnú mọ́tò ká ṣe é fún kan méjì.
Gbajúmọ̀ mìíràn tí wọ́n bí ọmọ tuntun ní ọdún 2023 òun náà ni òṣèré tíátà Bíọ́lá Adébáyọ̀. Gẹ́gẹ́ bí a ṣe mọ̀ wípé fún ìgbà díẹ̀ náà ni Bíọ́lá Adébáyọ̀ àti ọkọ wọn ti ń wojú Ọlọ́run fún ọmọ. Pàápàá jùlọ wọ́n ti ṣe ètò IVF fún ìgbà mélòó kan tó jẹ́ wípé pàbó ló ń já sí kó tó di wípé Ọlọ́run wá ṣe ọmọ fún wọn nípasẹ̀ ọ̀nà sọ́rọ́gẹ́sì. Ọjọ́ 11 oṣù kẹrin òun ni òṣèrébìnrin Bíọ́lá Adébáyọ̀ kéde lórí ayélujára wípé àwọn náà ti di ọlọ́mọ láyé.
Yé yé, wọ́n ti dé o, wọ́n ti padà dé o, wọ́n dé o.
Ụwa m, onye ka m ga-akọrọ? Ije ụwa m, onye ka m ga-akọrọ?
Segolo, why you dey think now? Na what for you?
Gbajúmọ̀ mìíràn tí ó bí ọmọ tuntun ní ọdún 2023, òun náà ni adẹ́rìn-pòṣónú nílẹ̀ yìí Àjẹbọ́, tí wọ́n bí ọmọ tuntun ní ọjọ́ 27 oṣù kejì ọdún 2023, eléyìí tí wọ́n pe orúkọ rẹ̀ ní Netochukwu Abigail Erem. Ọmọbìnrin yìí jẹ́ ọmọ ẹlẹ́ẹ̀kẹta tí wọ́n máa bí.
Must you be violent every time? If you go near my future wife, I will deal with you. This friendship is over. You try it.
Kò tó.
Wàá gbọ́ sí ìyá ẹ lẹ́nu, àbúrò ẹ̀dá fún ẹ, àbúrò ẹ̀dá fẹ́lẹ̀ ẹgbẹ́ kú, àbúrò ẹ̀dá fún ìyá ẹ, àbúrò sí yẹn, àbúrò sí ìyá ẹ, àbúrò sí ìyá ẹ, àbúrò sí o.
Bákan náà ni gbajúmọ̀ òṣèré tíátà Jigan Bàbá Ọjà náà wà lára àwọn gbajúmọ̀ tí wọ́n bí ọmọ tuntun ní ọdún 2023. Ọjọ́ 15 oṣù kẹrin òun náà ni wọ́n kéde lórí ayélujára tí wọ́n sì ń pera wọn ní bàbá obìnrin, gẹ́gẹ́ bí ó ṣe jẹ́ wípé ọmọ obìnrin làǹtìlanti òun náà ni Ọlọ́run fi ta wọ́n lọ́rẹ.
Hello. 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 Hello.
Gbajúmọ̀ mìíràn tí wọ́n bí ọmọ tuntun ní ọdún 2023, òun náà ni gbajúmọ̀ olùdíje fún ilé ẹlẹ́gbọ̀n àgbà BB Naija Maria Chike Benjamin àti olólùfẹ́ rẹ̀ Kevin, tí wọ́n bí àkọ́bí ọmọ wọn ní ọjọ́ 1 oṣù kẹwàá ọdún 2023. Ọmọkùnrin làǹtìlanti ni wọ́n bí tí wọ́n sì sọ orúkọ rẹ̀ ní Leonardo Amarani Anene. Gbajúmọ̀ mìíràn tí wọ́n bí ọmọ tuntun ní ọdún 2023 yìí, òun náà ni gbajúmọ̀ olórin tàkasúfèé David Adeleke tí ọ̀pọ̀lọpọ̀ mọ̀ sí Davido àti olólùfẹ́ ìyàwó rẹ̀ Chioma Roland Adeleke. Ọjọ́ 13 oṣù kẹwàá òun náà ni wọ́n kéde wípé Chioma bí ìbejì làǹtìlanti fún olólùfẹ́ ọkọ rẹ̀ Davido. Eléyìí ṣẹlẹ̀ lẹ́yìn ọdún kan tí wọ́n pàdánù àkọ́bí ọmọ Chioma, ìyẹn Ifeanyi Adeleke. Gbogbo àwọn olólùfẹ́ Davido pátápátá, pàápàá jùlọ gbogbo àwọn ẹbí àti ọ̀rẹ́, wọ́n bá ṣe àjọyọ̀ lórí ọ̀rọ̀ yìí nítorí wípé ìbànújẹ́ ni ó jẹ́ nígbà tí ó pàdánù ọmọkùnrin rẹ̀ Ifeanyi ní ọdún kan sẹ́yìn. Àwọn kan tiẹ̀ sọ pé àwámárìdí òun ni ọ̀rọ̀ Elédùmarè bí ó ṣe gba ọmọ kan tí ó tún fi méjì ta wọn lọ́rẹ padà. Davido fúnra rẹ̀ náà sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ yìí nínú ìfọ̀rọ̀wánilẹ́nuwò kan. Ó ní wípé ara òun àti ìyàwó òun gbọ̀n ṣẹ̀ṣẹ̀ nígbà tí àwọn mọ̀ wípé ìbejì ló ń bọ̀, wípé inú àwọn sì dùn lọ́pọ̀lọpọ̀.
She said body special, she be money involved. Me I tell her no worry, I carry and come. Give her Gucci Prada, give her Fendi.
One minute he's there, now he's gone. Like, I just don't even get it.
Bákan náà ni gbajúmọ̀ òṣèré tíátà Rose Mara àti Ọlákúnlé Churchill náà wà lára àwọn gbajúmọ̀ tí wọ́n bí ọmọ tuntun ní ọdún 2023 yìí. Nínú oṣù kẹwàá òun náà ni wọ́n bí ọmọbìnrin làǹtìlanti eléyìí tí ó jẹ́ ọmọ ẹlẹ́ẹ̀kejì tí wọ́n bí, gẹ́gẹ́ bí ó ṣe jẹ́ wípé wọ́n ti bí ọmọkùnrin kan tẹ́lẹ̀ rí ní ọdún 2021.
Yeah.
Hey, babe.
Hey. Plotter. See, you just the plot left, right like this.
This thing na draft.
Ẹlòmíràn tí ó jẹ́ gbajúmọ̀ tí ó bí ọmọ tuntun ní ọdún yìí, òun náà ni òṣèré tíátà Bímbọ́ Success tí ó bí ọmọ obìnrin làǹtìlanti ní ọjọ́ 11 oṣù kejì ọdún 2023 ní ìlú United Kingdom lọ́hùn-ún. Eléyìí ṣẹlẹ̀ lẹ́yìn ọdún kan tí òṣèrébìnrin bí àwọn ìbejì ọkùnrin tí wọ́n porúkọ wọn ní Jaden àti Jason. Bákan náà ni gbajúmọ̀ òṣèré tíátà Ruth Kadiri náà bí ọmọ tuntun ní ọdún 2023 yìí ní oṣù kẹwàá. Òun náà ni ó bí ọmọ ẹlẹ́ẹ̀kejì tí ó sì kéde fún gbogbo àwọn èèyàn lórí ayélujára Instagram.
Your face show. Mama, toilet. Daddy, toilet, Baba. After you na you.
Imam n'Upper Iweka.
Asịgodu m chere n'etiti ikpere mmiri a n'ụbọchị 10, m eji obi m niile wee chere.
Unu ga na-atọka.
Gbajúmọ̀ mìíràn tí ó bí ọmọ tuntun ní ọdún 2023 yìí, òun náà ni gbajúmọ̀ òṣèré tíátà ti èdè Gẹ̀ẹ́sì Uche Ogbodo. Eléyìí jẹ́ ọmọ ìkẹta tí ó bí fún olólùfẹ́ ọkọ rẹ̀ Bobby Maris lẹ́yìn àwọn ọmọ méjì tí ó ti bí tẹ́lẹ̀tẹ́lẹ̀ rí. Ọjọ́ 10 oṣù kẹwàá òun náà ni òṣèrébìnrin ṣe ìkéde náà lórí ayélujára Instagram.
Dị m ime.
Kịta, ịghọ mkpụrụ afụfụ ha kụrụ ebidogo.
I say make Likiba do cake for me. Na 10 years old pikin. See wetin Likiba dey do for me.
Likiba do cake for you.
Ask am.
Likiba.
Gbajúmọ̀ adẹ́rìn-pòṣónú Young Elder náà wà lára àwọn gbajúmọ̀ tí wọ́n bí ọmọ tuntun ní ọdún 2023. Ní ọjọ́ 4 oṣù kínní òun náà ni Young Elder ṣe ìkéde lórí ayélujára wípé àkọ́bí ọmọ òun ti dé báyìí, kí àwọn èèyàn kí wọ́n máa bá wọn ṣe àjọyọ̀ ọmọbìnrin làǹtìlanti tí Ọlọ́run fi ta wọn lọ́rẹ.
Egbosa, when you make position worse. Oh, Likiba, first and foremost, you are not a caterer.
Did we experience any lack of affection? You don't touch.
Gbajúmọ̀ òṣèré tíátà ti èdè Gẹ̀ẹ́sì ọkùnrin àti obìnrin Stan Nze àti Blessing Obasi Nze tí wọ́n bí àkọ́bí ọmọ wọn ní ogúnjọ́ oṣù kẹwàá ọdún 2023. Wọ́n bí ọmọ náà ní ẹ̀yìn ìgbà díẹ̀ tí wọ́n ṣe ayẹyẹ ìgbéyàwó wọn. Ọmọkùnrin làǹtìlanti tí wọ́n pe orúkọ rẹ̀ ní Jaden Chimebuka Nze Diego.
My body will respond to yours. No way. It's quite unbelievable.
And just because of say I love this class, that make me sit there. I for don enter uni, just there the cast guys. No good.
Tony, you love this class, abi you don't know anything.
Eléyìí tí a máa fi kágbá ètò yìí lónìí, òun náà ni gbajúmọ̀ mìíràn tí ó bí ọmọ tuntun ní ọdún 2023. Òun náà ni gbajúmọ̀ adẹ́rìn-pòṣónú Abdulgafar Abiola tí ọ̀pọ̀lọpọ̀ mọ̀ sí Cute Abiola. Ìyàwó Cute Abiola, Kudirat, bí àkọ́bí ọmọ wọn ní ọjọ́ 23 oṣù karùn-ún ọdún 2023 ní Usjib Industrial Medicare ní ìlú Ìlọrin lọ́hùn-ún. Lẹ́yìn eléyìí ni Cute Abiola kéde lórí ayélujára Instagram tí gbogbo èèyàn sì ń kí wọn ń pé wọn kú oríire náà.
I'm pregnant.
Today, I'm going to tell you that story. That story that you must hear.
Ẹ̀yin olólùfẹ́ wa, ẹ ṣeun, ẹ kú àdúrótì wa. Èwo ló dùn mọ́ yín jù nínú àwọn gbajúmọ̀ tí wọ́n bí wọ̀nyí, àti pé èwo ló jẹ́ ìyàlẹ́nu jù fún yín? Ẹ jẹ́ ká mọ̀ nínú comment section. Ẹ jẹ́ ká ṣe àgbéyẹ̀wò àwọn ìgbéyàwó gbajúmọ̀ eléyìí tí ó túká ní ọdún 2023. Ọ̀rọ̀ ìgbéyàwó àwọn gbajúmọ̀ jẹ́ ọ̀rọ̀ kan tí ó máa ń ró yànmùyànmù lẹ́nu ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ní ìgbà dé ìgbà látàrí ìṣọwọ́ tí àwọn ìgbéyàwó yìí máa fi ń túká. Bí ó tilẹ̀ jẹ́ wípé a rí nínú àwọn ìgbéyàwó yìí tí wọ́n sì dúró digbí, ṣùgbọ́n ó ṣeni láàánú wípé ọ̀pọ̀lọpọ̀ nínú àwọn ìgbéyàwó àwọn gbajúmọ̀ yìí ni kì í tọ́jọ́ fún ìdí kan àbí ìkejì. Àwọn wọ̀nyí ni àwọn ìgbéyàwó gbajúmọ̀ eléyìí tí ó ti forí ṣọpọ́n ní ọdún 2023.
Anybody wey wan fight you, may they come there already know. I'll be right beside you. I go watch you. They don't know, they don't know, they don't know what's going on. Mona Lisa, Mona Lisa, Mona Lisa, my baby. I'll be a soldier for you. I'm getting the time. You should know I got you, and you don't need to guide me to.
Alákọ̀ọ́kọ́ jẹ́ gbajúmọ̀ òṣèré tíátà Bọ́láńlé Nínálowó àti ìyàwó rẹ̀ Bùnmi Nínálowó. Eléyìí jẹ́ ìyàlẹ́nu ńlá gbáà fún gbogbo àwọn èèyàn, pàápàá jùlọ àwọn olólùfẹ́ òṣèré tíátà Bọ́láńlé Nínálowó.
Torí wípé òṣèré Bọ́láńlé Nínálowó kò fi ìyàwó rẹ̀ pàápàá jùlọ àti àwọn ọmọ rẹ̀ bò rárá. Lóòrèkóòrè ni ó máa ń fi fọ́nrán àti àwòrán ìyàwó rẹ̀ àti àwọn ọmọ rẹ̀ sí orí ayélujára bí wọ́n ṣe ń gbé ìgbé ayé àlàáfíà àti ayọ̀. Eléyìí tí ó jẹ́ kí ọ̀pọ̀lọpọ̀ rò wípé gbogbo nǹkan ń lọ déédéé. Ṣùgbọ́n ó ṣeni láàánú, ó sì jẹ́ ìyàlẹ́nu fún ọ̀pọ̀lọpọ̀ èèyàn ní ìgbà tí òṣèré yìí mú ìròyìn náà wá sí orí ayélujára Instagram ní ọjọ́ 1 oṣù kẹsàn-án ọdún 2023, tí ó sọ wípé òun ti gbìyànjú tó, òun ti sa gbogbo ipá àti agbára òun láti lè rí wípé ìgbéyàwó yìí dúró, ṣùgbọ́n ó fẹ́ dàbí ẹni wípé àsìkò tó báyìí tí oníkálukú á máa lọ nílọ tiẹ̀ láyọ̀ àti àlàáfíà. Ó sọ̀rọ̀ síwájú wípé ọ̀rọ̀ àwọn ọmọ òun ló ká òun lára jù nínú ọ̀rọ̀ yìí, ṣùgbọ́n òun yóò gbìyànjú láti rí wípé òun ṣe gbogbo ẹ̀tọ́ òun gẹ́gẹ́ bí bàbá. Òṣèré Nínálowó kò tọ́ka sí ìdí kan pàtó tí ìpínyà yìí fi ṣẹlẹ̀ láàrin òun àti ìyàwó rẹ̀, eléyìí tí wọ́n ti jọ jẹ́ lọ́kọláya fún ọdún 17. Bó tilẹ̀ jẹ́ wípé eléyìí kì í ṣe ìgbà àkọ́kọ́ tí ìpínyà máa ṣẹlẹ̀ láàrin wọn, nítorí wípé lẹ́yìn ìgbà tí ìgbéyàwó wọn pé ọdún 12, òun ni ìpínyà àkọ́kọ́ ṣẹlẹ̀ kó tó di wípé wọ́n padà gẹ́gẹ́ bí lọ́kọláya ní ọdún 2018. Lẹ́yìn ọdún 5 tí eléyìí ṣẹlẹ̀, òun náà ni ìgbéyàwó náà túká lẹ́lẹ́ẹ̀kejì. Ìgbéyàwó míì tó túká ní ọdún 2023, òun náà ni ti gbajúmọ̀ olórin tàkasúfè Adébáyọ̀ Adélékè, tí ó jẹ́ mọ̀lẹ́bí fún gbajúmọ̀ olórin tàkasúfè David Adeleke, eléyìí tí ọ̀pọ̀lọpọ̀ mọ̀ sí B-Red, àti ìyàwó rẹ̀ Faith Johnson. Oríṣiríṣi àhesọ ló ń lọ lórí ìdí tí ó fa ìpínyà láàrin àwọn méjèèjì yìí. Lára àwọn ìdí yìí náà ni ìwà ipá àti àgbèrè látọwọ́ B-Red fúnra rẹ̀. Bí ẹ ò bá gbàgbé, ọdún 2019 ní lọ́kọláya yìí bí àkọ́bí ọmọ wọn tí wọ́n pè ní Adétáyọ̀ Adélékè. Láti bí oṣù kẹjọ tí ìjà yìí ti ṣẹlẹ̀ láàrin wọn, òun náà ni wọ́n ti padà lẹ́yìn ara wọn lórí ayélujára Instagram, tí wọ́n sì ń fi ọ̀rọ̀ àlùfàǹṣá oríṣiríṣi ránṣẹ́ síra wọn.
You are drunk. You gotta chill. Ah, leave your ass. Your boyfriend want to beat your stepfather.
Ìgbéyàwó gbajúmọ̀ mìíràn tí ó túká ní ọdún 2023, òun ni ti gbajúmọ̀ òṣèré tíátà ti Yorùbá Yomi Alọ́ọ̀rẹ́, tí ọ̀pọ̀lọpọ̀ mọ̀ sí Yomi Gold. Ìròyìn bẹ̀rẹ̀ sí ní lọ ran ìròyìn káàkiri ní ọjọ́ 3 oṣù kínní ọdún 2023, lẹ́yìn ìgbà tí òṣèré Yomi Gold kéde lórí ayélujára Instagram wípé òun àti ìyàwó òun Mina ti pinnu láti fira wọn sílẹ̀. Ó sọ nínú ọ̀rọ̀ rẹ̀ wípé kí àwọn ẹbí àti àwọn ọ̀rẹ́ kí wọ́n gba ọ̀rọ̀ yìí gẹ́gẹ́ bí ó ṣe wá, kí ẹnikẹ́ni má sì dá àwọn lẹ́jọ́, nítorí wípé tí iná ìfẹ́ bá ti kú nínú ìgbéyàwó, a kì í fi tipa wà. Kí ni nǹkan tí ó lè fà á tí ìgbéyàwó tí ó ṣẹ̀ṣẹ̀ pé ọdún kan, tí Ọlọ́run sì ti fi ọmọ làǹtìlanti ta wọ́n lọ́rẹ, á ṣe tó wá fìdí rẹmi? Eléyìí ni ìbéèrè tí ó wà lọ́kàn ọ̀pọ̀lọpọ̀ èèyàn gẹ́gẹ́ bí wọ́n ṣe gbọ́ ìròyìn yìí. Ṣùgbọ́n òṣèré Yomi Gold fìdí ẹ̀ múlẹ̀ wípé obìnrin rere ni Mina jẹ́, òun sì ń gbèrò wípé yóò pàdé ọkùnrin tí ó ṣe ìtọ́jú rẹ̀ ju bí òun ṣe ṣe lọ ní ọjọ́ iwájú. Bí ẹ ò bá gbàgbé, ìgbéyàwó eléyìí jẹ́ ẹlẹ́ẹ̀kejì tí ó máa túká lọ́wọ́ Yomi Gold, nítorí wípé ìyàwó àkọ́fẹ́ rẹ̀, ìyẹn Victoria Ige, tí wọ́n ti jọ jẹ́ lọ́kọláya fún ọdún 15, ìyẹn ni ó kọ́kọ́ fìdí rẹmi kí ó tó di wípé ó fẹ́ ìyàwó kejì Mina, tí wọ́n jọ fẹ́ra wọn fún ọdún kan kí ìpínyà yìí tó ṣẹlẹ̀. Láàárín àwọn gbajúmọ̀ eléyìí tí ó ya ọ̀pọ̀lọpọ̀ lẹ́nu, òun náà ni ti gbajúmọ̀ òṣèré tíátà Dàmọ́lá Ọlátúnjí àti gbajúmọ̀ òṣèré tíátà bákan náà Bùkọ́lá Àwòyẹmí, tí ọ̀pọ̀lọpọ̀ mọ̀ sí Àrùgbá. Nínú oṣù karùn-ún ni òṣèrébìnrin Bùkọ́lá Àrùgbá kéde pẹ̀lú àtẹ̀jáde láti ọwọ́ àwọn agbẹjọ́rò rẹ̀ wípé ìpínyà ti ṣẹlẹ̀ láàrin òun àti gbajúmọ̀ òṣèré tíátà Dàmọ́lá Ọlátúnjí. Ó fìdí rẹ̀ múlẹ̀ wípé Àwọn ò fìgbà kankan jẹ́ lọ́kọ-láya rí torí pé àwọn ò ṣe ìgbéyàwó kankan, ṣùgbọ́n bàbá ló jẹ́ fún àwọn ìbejì ọmọ òun. Bó tilẹ̀ jẹ́ wípé kò sọ ìdí pàtó tí ìpínyà yìí fi wáyé, ṣùgbọ́n àwọn àhesọ kan lọ wípé ìwà àgbèrè látọwọ́ Dàmọ́lá Ọlátúnjí òun ni ó fa ìpínyà náà. Bí ẹ ò bá gbàgbé, òṣèré Dàmọ́lá Ọlátúnjí ti fìgbà kan fẹ́ ìyàwó kan tẹ́lẹ̀ rí, eléyìí tí a mọ̀ sí Raliat Abiodun Ọlátúnjí, tí wọ́n ṣe ìgbéyàwó magistrate ní ìlú Ìkòyí ní ọjọ́ 8 oṣù kẹrin ọdún 2013, ṣùgbọ́n ó ṣeni láàánú wípé ìgbéyàwó náà ò ju ọdún kan lọ tí ó fi túká látàrí ìwà ìgbèrè látọwọ́ ìyàwó Raliat Ọlátúnjí, eléyìí tí ó ń gbé ní ìlú ọba UK lọ́hùn-ún. Ìgbéyàwó gbajúmọ̀ mìíràn tí ó túká ní ọdún 2023 òun náà ni ìgbéyàwó gbajúmọ̀ Farida Ṣọ́bọ̀wálé, eléyìí tí ó jẹ́ olùdarí iléeṣẹ́ House of Frida Skincare, àti Demola Odúlàjà. Bí ẹ ò bá gbàgbé, ayẹyẹ ìgbéyàwó wọn jẹ́ ìkan tó lárinrin jùlọ nílẹ̀ yìí tí gbogbo àwọn gbajúmọ̀ pátápátá tí wọ́n péjú pésẹ̀ síbẹ̀. Ayẹyẹ ìgbéyàwó wọn lárinrin débi wípé mílíọ̀nù 100 òun náà ni wọ́n fi ṣe ayẹyẹ ìgbéyàwó náà, ṣùgbọ́n ó ṣeni láàánú wípé lẹ́yìn oṣù 2 péré òun náà ni ìpínyà ṣẹlẹ̀ nínú ìgbéyàwó náà. Ọ̀rọ̀ yìí jẹ́ ohun tí ó ya àwọn èèyàn lẹ́nu gbà nítorí wípé ta ní fi 100 mílíọ̀nù ṣe ìgbéyàwó tí ó wàá túká lẹ́yìn oṣù 2? Ìṣẹ̀lẹ̀ yìí jẹ́ ohun tó mú ìbànújẹ́ ọkàn wá fún Farida Ṣọ́bọ̀wálé, gẹ́gẹ́ bí a ṣe rí wípé ó gbìyànjú láti gbẹ̀mí ara rẹ̀ lórí Third Mainland Bridge kó tó di wípé àwọn ọmọ Nàìjíríà rere súnmọ́ tí wọ́n gbà á là. Kí nìdí tí irú ìgbéyàwó tó lárinrin tó báyìí yóò fi túká láìtọ́jọ́? Nínú ìfọ̀rọ̀wánilẹ́nuwò tí wọ́n ṣe fún ọkọ ìyàwó, ìyẹn Démọ́lá Odúlàjà, ni ó jẹ́ kó di mímọ̀ wípé ìwà àgbèrè lọ́wọ́ Farida Ṣọ́bọ̀wálé òun náà ni ó fa ìpínyà láàrin àwọn, nítorí pé oríṣiríṣi ọ̀rọ̀ ni òun ń gbọ́. Ó sọ̀rọ̀ débi wípé nínú ọ̀rẹ́ òun 10, bíi mẹ́fà ni wọ́n ti bá ìyàwó òun ní nǹkan pọ̀. Ṣerú ìyàwó bẹ́ẹ̀ wá ṣe é fẹ́ sílé? Ó mà ṣe o. Àwọn ọ̀rẹ́ tó súnmọ́ Farida náà sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ yìí. Wọ́n ní wípé ẹni a wí fún ọba jí ó gbọ́, nítorí wípé àwọn kìlọ̀ fún ọ̀rẹ́ àwọn nípa ọmọkùnrin Démọ́lá Odúlàjà yìí wípé owó ọ̀rẹ́ àwọn lásán òun ni ó nífẹ̀ẹ́ sí, kò nífẹ̀ẹ́ sí ọ̀rẹ́ àwọn, ṣùgbọ́n ìfẹ́ ti yíbo Farida lójú, kò jẹ́ kó gbọ́ àmọ̀ràn àwọn. Ìgbéyàwó Farida àti Démọ́lá Odúlàjà jẹ́ eléyìí tí ó kúrú jù ní ọdún yìí, gẹ́gẹ́ bó ṣe jẹ́ wípé kò ju ìgbéyàwó oṣù 2 lọ. Ní olólùfẹ́ wa, ẹ ṣé gan, ẹ kú àdúrótì. Ǹjẹ́ kí lẹ̀yin rí sí àwọn ọ̀rọ̀ yìí? Èwo ni tó yà yín lẹ́nu jù tí ẹ ò tiẹ̀ gbàgbé kó lè ṣẹlẹ̀ lọ́dún yìí? Ẹ jẹ́ ká mọ̀ nínú comment section. Ní báyìí, ẹ jẹ́ ká ṣe àyẹ̀wò àwọn gbajúmọ̀ àti àwọn amúlùúdùn tí wọ́n ṣe ìgbéyàwó nílẹ̀ yìí ní ọdún 2023. Ẹ̀yin tèmi, ẹ máa bá wa ká lọ. Súnmisọ́lá Àgbẹ̀bí àti olólùfẹ́ rẹ̀ Yínká Òkèlẹ́yẹ jẹ́ ọ̀kan lára àwọn gbajúmọ̀ tí wọ́n ṣe ìgbéyàwó alárinrin ní ọdún yìí ní ọjọ́ 3 oṣù kẹfà ọdún 2023. Bí ẹ kò bá gbàgbé, ẹ rántí wípé ọjọ́ 2 oṣù kẹta òun náà ni Yínká Òkèlẹ́yẹ fún Súnmisọ́lá Àgbẹ̀bí ní òrùka ṣódàyà mi. Ẹ ní ọjọ́ 5 oṣù kan náà, eléyìí tó jẹ́ oṣù kẹta yìí, òun náà ni wọ́n ṣe ayẹyẹ mọ̀mí-mọ̀ tí wọ́n sì fi eré gbogbo ìyàwó alárinrin wọn sí ọjọ́ 3 oṣù kẹfà ọdún 2023. Ìgbéyàwó náà lárinrin lọ́pọ̀ tó jẹ́ pé àwọn èèyàn jàǹkànjàǹkàn ní agbo olórin àti àwọn ìlúmọ̀ọ́ká lóríṣiríṣi òun náà ni wọ́n fi ìkàlẹ̀ wọn yẹ wọn sí. Pàápàá jùlọ olórin ẹ̀mí Moses Bliss, òun náà jẹ́ kan lára àwọn gbajúmọ̀ olórin ẹ̀mí.
Tí ó wà ní ìkàlẹ̀ ní ọjọ́ náà lọ́hùn-ún. Ìgbéyàwó ọ̀hún dùn, ó lárinrin débi wípé ńgbà tó dé gbàgede àárín kan, ńṣe ni ọkọ ìyàwó àti ìyàwó gangan, gẹ́gẹ́ bí ẹ ṣe mọ̀ wípé olórin ẹ̀mí ni àwọn méjèèjì jẹ́, ni wọ́n tún bọ́ sí ojú agbo tí wọ́n bẹ̀rẹ̀ sí ní kọrin ẹ̀mí láti máa fi yin Ọlọ́run lógo. Wọ́n kọrin débi wípé ẹ̀mí fẹ́ bẹ̀rẹ̀ sí ní máa lu àwọn èèyàn níbi ayẹyẹ ìgbéyàwó wọn. Àwọn kan tiẹ̀ sọ wípé ó dà wípé ọkọ àti ìyàwó yìí ti sọ ayẹyẹ ìgbéyàwó wọn di ètò ìsìn báyìí, bóyá wọ́n sì fẹ́ ṣe revival ni. Ṣùgbọ́n gbogbo ẹ̀ gbogbo ẹ̀, ìgbéyàwó náà dùn, ó lárinrin.
Anybody wey wan fight you.
Ẹnì kejì tí ó jẹ́ gbajúmọ̀ tí ó ṣe ìgbéyàwó ní ọdún 2023, òun náà ni gbajúmọ̀ sọ̀rọ̀sọ̀rọ̀ tí amóhùnmáwòrán Simi Dre àti olólùfẹ́ ọkọ rẹ̀ Julian Flossbach, eléyìí tí ó jẹ́ òyìnbó láti ìlú Germany. Àwọn olólùfẹ́ méjèèjì ṣe ìgbéyàwó magistrate tí àwọn olóyìnbó ń pè ní court wedding ní oṣù kínní, ìyẹn January ọdún 2023. Lẹ́yìn oṣù díẹ̀, ní oṣù karùn-ún, òun náà ni wọ́n ṣe ìgbéyàwó alárinrin, ìyẹn ti ìbílẹ̀ tí àwọn olóyìnbó pè ní traditional, ní Balmoral Event Center ní Federal Palace Hotel ní ìlú Èkó ń bí. Tí a bá ń sọ̀rọ̀ nípa àwọn ìgbéyàwó tó lárinrin tí wọ́n fi lé pọtí, tí wọ́n fi ọ̀nà roka, ìgbéyàwó Simi Dre àti Julian Flossbach ọkọ rẹ̀ yìí, òun náà ni wọ́n ń sọ. Gbogbo àwọn olówó àti ọlọ́rọ̀ ilẹ̀ yìí, òun ni wọ́n pé tán síbẹ̀. Gbogbo àwọn gbajúmọ̀ lágbo òṣèré tíátà àti agbo olórin, gbogbo àwọn amúlùdùn pátápátá, òun náà ni wọ́n wà ní ìkàlẹ̀ tí wọ́n fi ìkàlẹ̀ wọn yẹ́ wọn sí ní ọjọ́ ìgbéyàwó náà. Simi Dre ṣàlàyé wípé ibi ilé ẹ̀kọ́ tí wọ́n ti ń kọ́ láti jó, òun náà ni òun ti pàdé ọkọ òun pẹ̀lú àwọn ọ̀rẹ́ kan kó tó di wípé àwọn bẹ̀rẹ̀ sí ní ṣe wọléwọ̀de. Ìgbéyàwó gbajúmọ̀ mìíràn tí ó tún ṣẹlẹ̀ nílẹ̀ yìí ní ọdún 2023, òun náà ni ìgbéyàwó Made Kuti àti Inedoye Adane Onyeso. Gẹ́gẹ́ bá ṣe mọ̀ wípé Made Kuti jẹ́ ọmọ ọmọ olóògbé olórin Fẹlá Kuti, tó sì jẹ́ ọmọ bíbí inú Fẹ́mi Kuti tó jẹ́ gbajúmọ̀ olórin nílẹ̀ yìí. Made Kuti náà jẹ́ olórin fúnra ara rẹ̀. Ọjọ́ 1 oṣù kọkànlá ọdún 2023, òun náà ni wọ́n ṣe ayẹyẹ ìgbéyàwó yìí ní ìlú Èkó, níbi tí gbogbo àwọn ẹbí Kuti pátápátá, Yẹni Kuti, Ṣeun Kuti àti gbogbo àwọn Kuti tí ó kù tí wọ́n péjú pésẹ̀ síbi ayẹyẹ yìí. Bákan náà ni àwọn gbajúmọ̀ àti amúlùúdùn lọ́lọ́kan òjọ̀kan náà ni wọ́n fi ìkàlẹ̀ wọn yẹ wọn sí. Gẹ́gẹ́ bí ìyàwó ṣe sọ, ó ní wípé iléèwé girama ní òun àti ọkọ òun Made Kuti ti pàdé o. Bó tilẹ̀ jẹ́ wípé school father òun ni Made Kuti jẹ́ ní ìgbà náà lọ́hùn-ún. Nígbà tí àwọn sì parí iléèwé, oníkálukú gbabi tirẹ̀ lọ. Ṣùgbọ́n ní ọdún mélòó sẹ́yìn ni àwọn tún pàdé ara wọn lórí ayélujára Facebook tí àwọn di ọ̀rẹ́ kó tó di wípé àwọn bẹ̀rẹ̀ sí ní ṣe wọléwọ̀de eléyìí tí ó já sí ìgbéyàwó. Gbogbo àwọn olólùfẹ́ wọn pátá ni wọ́n ń kí wọn pé wọ́n kú oríire, pàápàá jùlọ nígbà tí wọ́n ń rí gbogbo àwọn fọ́nrán tí wọ́n dà sí orí ayélujára kó tó di wípé wọ́n tiẹ̀ ṣe ètò ìgbéyàwó náà. Àwọn èèyàn sọ wípé ó hàn dájú wípé àwọn eléyìí nífẹ̀ẹ́ ara wọn lọ́pọ̀lọpọ̀. Àwa náà fi irú ìfẹ́ báyìí tọrẹ o.
Igbo sọ gị bụ ebe m debere isi m, Okwuluọra, ịbụ ọnụ na-ekwuru ugo.
Ẹlòmíràn tí ó tún jẹ́ gbajúmọ̀ nílẹ̀ yìí tí ó ṣe ìgbéyàwó ní ọdún 2023, òun náà ni Chukwuemeka Okoye ti ilé ẹlẹ́gbọ̀n àgbà tí ọ̀pọ̀lọpọ̀ mọ̀ sí Fraud Chioma, tí wọ́n ṣe ìgbéyàwó wọn ní ọjọ́ 22 oṣù kejì ọdún 2023 yìí. Bó tilẹ̀ jẹ́ wípé ní ọjọ́ 14 oṣù kẹyìn ọdún 2022, òun náà ni Fraud yìí ló fún olólùfẹ́ rẹ̀ Chioma ní òrùka ṣóòdáyà mi kó tó di wípé Wọ́n wá ṣe ìgbéyàwó náà ní ìlú Anambra. Àwọn gbajúmọ̀ àti àwọn ọlọ́rọ̀ bíi Alex Ekubo, Obi Cubana, Cubana Chief Priest àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ náà ni wọ́n péjú pésẹ̀ síbi ayẹyẹ ìgbéyàwó náà. Lẹ́yìn ìgbéyàwó yìí náà ni Frodd àti ìyàwó rẹ̀ bí ọmọ tuntun làǹtìlanti.
Make them come by a baby. Say you don't finally get baby. So make them all be getting ready. You know I'm coming through, baby, to carry your hand away.
Ìgbéyàwó gbajúmọ̀ mìíràn tí ó ti ṣẹlẹ̀ nílẹ̀ yìí ní ọdún 23, òun ni ìgbéyàwó Leo da Silva ti ilé ẹlẹ́gbọ̀n àgbà tí ọ̀pọ̀lọpọ̀ máa ń pè ní Sir Leo ti ìyàwó rẹ̀ Mariam Laushi. Ìgbéyàwó yìí ṣẹlẹ̀ ní ìlú Kaduna lọ́hùn-ún ní oṣù kọkànlá ọdún yìí. Bí ẹ ò bá gbàgbé, Leo da Silva ti fún ìyàwó rẹ̀ yìí ní òrùka ṣódàyàmí ní ìbẹ̀rẹ̀ ọdún yìí kó tó di wípé wọ́n wá ṣe ayẹyẹ ìgbéyàwó náà ní bòńkẹ́lẹ́ ní ìlú Kaduna lọ́hùn-ún ní oṣù kọkànlá ọdún 2023. Eléyìí gba ọ̀nà àrà yọ bó ṣe jẹ́ wípé wọn ò fi bẹ́ẹ̀ pé ọ̀pọ̀lọpọ̀ èrò síbi ayẹyẹ yìí. Eléyìí ló jẹ́ kó ya ọ̀pọ̀lọpọ̀ èèyàn lẹ́nu nígbà tí ìròyìn ìgbéyàwó náà bọ́ síta, torí wípé gbogbo wa náà la mọ̀ wípé Leo da Silva ó dùn ún wò lọ́mọkùnrin, tó sì ní ọ̀pọ̀lọpọ̀ àwọn obìnrin tí wọ́n ń wò ó pé bẹ́lẹ̀ yóò bá jọ́kọ ẹni, a sì jálè ẹni. Àwọn kan tiẹ̀ ń sọ lórí ayélujára pé ah, ọmọkùnrin tó dáa báyìí tí a ti ń wò bóyá àwa ni ó já mọ́ lọ́wọ́, àṣẹ ó ti lọ́ọ́ ṣègbéyàwó bòńkẹ́lẹ́ pẹ̀lú olólùfẹ́ rẹ̀. Tọ́ àsìkò tó báyìí kí àwọn náà wá ọkọ àwọn síwájú.
Make them come by a baby. Say you don't finally get baby. So make them all be getting ready. You know I'm coming.
Ìgbéyàwó gbajúmọ̀ mìíràn tí ó ṣẹlẹ̀ ní ọdún 2023 nílẹ̀ yìí, òun náà ni ìgbéyàwó Abdulrasheed Bello tí ọ̀pọ̀lọpọ̀ mọ̀ sí JJC Skills, eléyìí tí ó jẹ́ ọkọ tẹ́lẹ̀ rí fún gbajúmọ̀ òṣèré tíátà Fúnkẹ́ Akíndélé, àti ìyàwó rẹ̀ tuntun Falilat Raji tó jẹ́ ọmọ bíbí ìlú ìpínlẹ̀ Kogi lọ́hùn-ún. Ìgbéyàwó bòńkẹ́lẹ́ ni wọ́n fi eléyìí ṣe tí wọ́n ṣe ní ìlú Kano lọ́hùn-ún ní oṣù kẹta ọdún 2023. Ìgbéyàwó yìí ya ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn lẹ́nu nítorí pé kò tí ì lè ju bí oṣù 9 lọ tí ìpínyà ṣẹlẹ̀ láàrin Abdulrasheed Bello JJC Skills yìí àti ìyàwó rẹ̀ tẹ́lẹ̀ rí, gbajúmọ̀ òṣèré tíátà Fúnkẹ́ Akíndélé. Eléyìí ni ó jẹ́ kó ya ọ̀pọ̀lọpọ̀ lẹ́nu, ṣùgbọ́n gbogbo àwọn olólùfẹ́ wọn òun náà ni wọ́n kí wọn ń pé wọn kú oríire, ẹ̀yìn ìyàwó ní mẹ́ni o. Ìgbéyàwó gbajúmọ̀ mìíràn tí ó ṣẹlẹ̀ nílẹ̀ yìí ní ọdún 2023, eléyìí tí ó milẹ̀ tìtìtìtì, òun ni ìgbéyàwó Anita Asohe tí ọ̀pọ̀lọpọ̀ mọ̀ sí Real Warri Pikin, eléyìí tí ó jẹ́ adẹ́rìnpòṣónú àti òṣèré tíátà ti èdè Gẹ̀ẹ́sì, àti ọkọ rẹ̀ Ikechukwu Asohe. Eléyìí jẹ́ ìgbéyàwó túnmigbé tí wọ́n ṣe lẹ́yìn ọdún 10 tí wọ́n ti ṣe ayẹyẹ ìgbéyàwó àkọ́kọ́. Nínú ọ̀rọ̀ tí ìyàwó sọ, ó ní wípé nígbà náà lọ́hùn-ún tí àwọn máa ṣe ìgbéyàwó àkọ́kọ́, kò tí ì sí nǹkan ńlẹ̀ rẹpẹtẹ láti lè ṣe ayẹyẹ ìgbéyàwó eléyìí tí ó wù òun lọ́kàn, ṣùgbọ́n lẹ́yìn ọdún 10 tí àwọn ti jọ forí tì í tí àwọn sì ti làlùyọ, àsìkò tó láti ṣe ayẹyẹ ìgbéyàwó gẹ́gẹ́ bí òun ṣe fẹ́ nígbà náà lọ́hùn-ún. Òun ò kọ iye tóun máa ná láti fi ṣe ayẹyẹ ìgbéyàwó yìí bó ṣe wo òun tí òun ẹlẹ́dàá òun. Ó sọ̀rọ̀ síwájú.
Wípé ayẹyẹ ìgbéyàwó yìí jẹ́ nǹkan tí ó ya àwọn ọmọ àwọn lẹ́nu, bí a ṣe mọ̀ wípé ọmọ mẹ́ta ni Ọlọ́run ti fi tọrẹ fún wọn nínú ìgbéyàwó náà. Ní ọdún 2013 òun ni wọ́n ṣe ìgbéyàwó àkọ́kọ́, kó tó di wípé lẹ́yìn ọdún 10 ni wọ́n tún wá ṣe ayẹyẹ ìgbéyàwó gbàǹkangbè ní oṣù kẹfà ọdún 2023 yìí ní ìlú Èkó ń bí. Gbogbo àwọn lọ́balọ́ba, níjòyè níjòyè, gbogbo àwọn ìlú mọ̀ọ́ká, àwọn gbajúmọ̀ òṣèré tíátà àti àwọn olórin jàǹkànjàǹkàn, àwọn adẹ́rìnpòṣónú náà ò gbẹ́yìn níbi ayẹyẹ ìgbéyàwó yìí tí wọ́n ró dẹ́dẹ́, tí wọ́n kàn dúdú láti ṣe ayẹyẹ ìgbéyàwó yìí. Ìgbéyàwó yìí jẹ́ ìkan lára àwọn ìgbéyàwó má lè gbàgbé eléyìí tí ó ṣẹlẹ̀ ní ọdún 2023, torí wípé wọ́n fi lé pọtí, wọ́n fọ̀nà roka, wọ́n ṣe ayẹyẹ náà bí ìgbà pé wọn ò ní ṣèmíì mọ́. Débi pé àwọn kan tún sọ̀rọ̀ pé àá, ṣé ìgbéyàwó Túnmigbé ló lárinrin tó báyìí? Eléyìí gbẹnu tán o, ó lékenkà.
Let's make welcome all the way from Abuja, one of the biggest gospel artists right now. Give it up for Moses Bliss. Moses Bliss.
Ìgbéyàwó gbajúmọ̀ mìíràn tí ó ṣẹlẹ̀ nílẹ̀ yìí lọ́dún 2023 òun ni ìgbéyàwó gbajúmọ̀ òṣèré tíátà ti èdè Gẹ̀ẹ́sì Ekene Umenwa àti olólùfẹ́ ọkọ rẹ̀ Ifeanyi Obodo, eléyìí tí wọ́n ṣe ní ìlú Benin lọ́hùn-ún, Benin City, ní ọjọ́ 5 oṣù kọkànlá ọdún 2023 yìí. Gbogbo àwọn òṣèré tíátà ti èdè Gẹ̀ẹ́sì àtàwọn èèyàn jàǹkànjàǹkàn nílùú Benin náà àti láti ìlú Èkó òun náà ni wọ́n péjú pésẹ̀ síbi ayẹyẹ ìgbéyàwó yìí. Gẹ́gẹ́ bí ìyàwó ṣe sọ, ìdí iṣẹ́ òun náà ni òun àti ọkọ òun ti pàdé, torí pé iṣẹ́ tíátà yìí òun náà ni àwọn méjèèjì ń ṣe. Ìyàwó jẹ́ òṣèré tíátà tí ọkọ sì jẹ́ olùdarí àti alágbèékalẹ̀ sinimá. Gbogbo ìpínlẹ̀ Edo náà lọ́hùn-ún ni wọ́n ti gbọ́ nípa ìgbéyàwó yìí tí ó milẹ̀ tìtìtì. Gbajúmọ̀ olórin ẹ̀mí Moses Bliss ni ó kọrin láti fi dá àwọn àlejò lárayá. Ìgbéyàwó gbajúmọ̀ mìíràn tó ṣẹlẹ̀ nílẹ̀ yìí ní ọdún 2023 òun náà ni ìgbéyàwó gbajúmọ̀ òṣèré tíátà ti èdè Gẹ̀ẹ́sì Uche Obodo àti olólùfẹ́ ọkọ rẹ̀ tí ó tún jẹ́ bàbá àwọn ọmọ rẹ̀ Bobby Maris. Bí a ò bá gbàgbé, Uche Obodo àti Bobby Maris ti ń fẹ́ra wọn fún ìgbà díẹ̀ tí àwọn ọmọ méjì sì ti wà láàrin wọn, kí ó tó di wípé wọ́n wá ṣe ètò ìgbéyàwó wọn ní ọjọ́ 5 oṣù kínní ọdún 2023 yìí. Ìgbéyàwó bòńkẹ́lẹ́ òun náà ni wọ́n fi ìgbéyàwó yìí ṣe ní ìlú Enugu lọ́hùn-ún, níbi tí àwọn ẹbí ọkọ àti ẹbí ìyàwó àti àwọn ọ̀rẹ́ mélòó kan tí wọ́n ti jọ ṣe ayẹyẹ ìgbéyàwó náà. Ìgbéyàwó eléyìí náà jẹ́ ìkan lára àwọn ètò ya ọ̀pọ̀lọpọ̀ lẹ́nu, torí wípé kò ń ṣe ayẹyẹ tí ọ̀pọ̀lọpọ̀ mọ̀ sí.
Carry you today. Everything wey dey be ask. Me and my people, we don pay. Me and my people, we don pay. I say go tell your people, say I don show. I don show, I don show. Nobody go fit stand in my way.
Eléyìí tí a máa fi kágbá ètò yìí ńlẹ̀ òun náà ni ìgbéyàwó alárinrin tí ó ṣẹlẹ̀ láàrin Miss Universe Michelle Ihueze àti olólùfẹ́ ọkọ rẹ̀ ọlọ́rọ̀ Prince Nicholas Ukachukwu. Ayẹyẹ ìgbéyàwó yìí ṣẹlẹ̀ ní ọjọ́ 6 oṣù kejìlá ọdún 2023, lẹ́yìn ìgbà tí wọ́n ṣe ètò mọ̀mí-mọ̀ ní ọjọ́ 5 oṣù kẹfà ọdún 2023. Ayẹyẹ ìgbéyàwó yìí jẹ́ ìkan lára àwọn èyí tí ó lárinrin jùlọ nílẹ̀ yìí ní ọdún 2023, nítorí wípé gbogbo àwọn èèyàn jàǹkànjàǹkàn, àwọn lọ́balọ́ba, àwọn olówó ọlọ́rọ̀ àti gbajúmọ̀ ilẹ̀ yìí ni wọ́n péjú pésẹ̀ síbẹ̀. Pàápàá jùlọ gbajúmọ̀ olórin tàkasúfèé Flavour ó wà lára àwọn eléré tó dá àwọn àlejò lárayá. Nǹkan míì tó tún jẹ́ má lè gbàgbé níbi ayẹyẹ ìgbéyàwó yìí òun ni ọkọ̀ ayọ́kẹ́lẹ́ bọ̀gìnì tí ọkọ ìyàwó àti ẹbí rẹ̀ tí wọ́n fi ta ìyàwó tuntun wọn lọ́rẹ, ìyẹn Range Rover tuntun, eléyìí tí ó mú ọ̀pọ̀lọpọ̀ èèyàn máa sọ wípé áhàá, èyí wà lẹ́ni ò sí nǹkan. Bákan náà Ni àwọn kan tún sọ wípé ìyàtọ̀ tó wà láàrin ọjọ́ orí arìnrìn-oge àgbáyé Michelle yìí àti ọkọ rẹ̀ Prince Nicholas yìí ti pọ̀ jù, gẹ́gẹ́ bí Michelle ṣe jẹ́ ọmọ ọdún 27 tí ọkọ rẹ̀ sì jẹ́ ọmọ ọdún 67. Eléyìí ni ó jẹ́ kí ìyàwó jáde láti wá sọ wípé rárá o, ẹ̀yin èèyàn, èmi kì í ṣe ọmọ ọdún 27 o, ọmọ ọdún 55 òun ni mo jẹ́. Àwọn kan tún sọ wípé bó tiẹ̀ jẹ́ wípé bẹ́ẹ̀ náà ni, kò ṣe nǹkan kan, torí wípé níbi tí ìfẹ́ bá wà, age is just a number. Ẹ̀yin tiwa, ẹ gbọ́ o, ṣé lóòótọ́ ni? Ẹ jẹ́ ká mọ gbogbo nǹkan tí ẹ bá lérò nínú comment section.
To carry you today.